Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láàárọ̀ yìí,
We thank God who has given us the grace this morning,
tó tún kà wá mọ́ àwọn alààyè.
who counted us worthy amongst the living.
Ọ̀pọ̀ ló sùn lánàá tí wọn ò jí sí ìmọ́lẹ̀ alààyè.
Many slept last night but couldn't wake up to see the bright morning.
Ṣùgbọ́n a rí àánú ńlá gbà lọ́wọ́ rẹ̀.
But we obtained great mercy from Him.
Ó dá wa sí, ó pa wá mọ́, ó tún jẹ́ kí ojú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní.
He preserved us, He kept us. He also caused us to see this bright morning as we go in this program.
Bí a ti ń lọ nínú àdúrà yìí, ẹ jẹ́ ká lọ fúnni dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let us appreciate Him in songs.
Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ó mú mi wà láàyè, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní, ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láàyè, ó ṣeun, ó ṣé bàbá.
Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ó ṣé bàbá.
Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ lọ́jọ́ òní, ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o.
Ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣé o, Mẹ́sáyà, ìwọ ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Ìwọ lọ́pẹ́ máa yẹ. Ẹ ṣé o, Mẹ́sáyà.
Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o, Mẹ́sáyà.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́,
Olóore ọ̀fẹ́ o.
ẹlẹ́rù níyìn.
Ọlọ́run àgbáyé.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, ìwọ lọ́lọ́run àgbáyé, mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn.
Olóore ọ̀fẹ́ o. Ọlọ́run àgbáyé.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Olólùwà tó tó gbójúlé, olólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ, mo máa lólúwa o.
Olúwa tó gbójúlé, Olùgbàlà tó lágbára.
Ojókòjúlé o.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sì mí lé lọ.
Olúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ, mo máa lólúwa o.
Olúwa tó gbójúlé, Olùgbàlà tó lágbára.
Àtògbójúlé mi.
Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sì mí lé lọ.
Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù yìí ó kárí ayé ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ olórúkọ ńlá, orúkọ Jésù ó kárí ayé.
Jehovah Shammah, orúkọ ńláńlá, orúkọ Jésù ó kárí ayé.
Ìjìnlẹ̀ olórúkọ ńlá ńlá, orúkọ Jésù ó kárí ayé.
Ìjìnlẹ̀ olórúkọ ńláńlá, orúkọ Jésù yìí ó kárí ayé ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ olórúkọ ńlá ńlá o, orúkọ Jésù ó kárí.
Àpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé. Ọmọ Ọlọ́run.
Àpáta ayérayé.
Àpáta tí mo gbójúlé.
Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé.
Àpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé. Jésù mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé.
Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́. Ẹgbẹ́ Olúwa ga, ẹgbẹ́ ga.
Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́ Olúwa
Tó bá bẹ̀, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò tẹ́ni ilẹ̀. Títí ayé ni wọ́n máa yìn ọ́, ó Jésù. Ní Olúwa o, Olúwa dára, ó dá mi sí o.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Mo yọ̀ níwájú rẹ̀.
Ó gbé mi ró, èmi ò sẹ́ni ilẹ̀.
Tẹ́ni ilẹ̀ o.
Títí ayé ni wọ́n máa yìn ọ́, ó Jésù. Bàbá tí Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò tẹ́ni ilẹ̀. Títí ayé ni wọ́n máa yìn ọ́, ó Jésù. Ní Olúwa o, Olúwa dára, ó dá mi sí o.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó ṣe ó gbé mi ró, èmi ò sẹ́ni ilẹ̀.
Bàbá ò ṣe.
Títí ayé ni wọ́n máa yìn ọ́, ó Jésù. Tí Olúwa, Olúwa dára.
Ògo, ògo f'Olúwa ọba tó ṣe gbogbo.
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 Bóyá gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Bàbá Olùgbàlà gbọ́pẹ́ mi bàbá.
Gbọpẹ́ Olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Bàbá Olùgbàlà gbọ́pẹ́ mi
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọ́pẹ́ mi
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọ́pẹ́ mi
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọ́pẹ́ mi bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá. Ìyìn lógo wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our praises be accepted.
Lọ́rọ̀ yà ń gbàdúrà látinú ìwé orin Dáfídì
This morning we are praying from the book of Psalms,
orí 27.
Psalms chapter 27
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13 rẹ̀.
and verse 13.
Psalm 27 verse 13.
Orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13.
Psalm 27 verse 13.
Ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 13.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé ṣùgbọ́n èmi ti gbàgbọ́
The word of God reads us, but I had fainted,
láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
unless I had believed unto see the goodness of the Lord in the land of the living.
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I had fainted and had believed to see the goodness of the Lord in the land of the living.
Àkórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí ni mo pè ní
The title of my words this morning is The Goodness of the Lord in the Land of the Living.
ire Olúwa ní ilẹ̀ alààyè. Ire Olúwa ní ilẹ̀ alààyè.
The goodness of the Lord in the land of the living.
Arákùnrin àti arábìnrin, bí a ṣe ń sọ pé gbogbo nǹkan rí nínú ayé ń sìn,
Brothers and sisters, despite all our complaints in the world today,
mo fẹ́ kó gbàgbọ́ pé ire Olúwa ṣì wà níbẹ̀ o.
I want you to believe that it is still loaded with the goodness of the Lord.
Láwọn ohun tó ń là kọjá kan pàápàá,
Despite those things you're passing through as your challenges,
ire Olúwa wà nínú ìlàkọjá rẹ̀.
the goodness of the Lord is right there in your challenges.
Mi ò fẹ́ kó o sọ ìrètí nù rárá.
I don't want you to lose hope at all.
Láwọn ìkóríta ìgbà mìíràn á dàbẹ́ ní pé Ìwọ nìkan ló ń la ogun kọjá.
At some junctions, it looks as though you are the only one experiencing challenges and battles.
Ó lè dàbẹ́ ní pé ṣé èmi nìkan
It may look as though, am I the only one that is experiencing this battle?
ni mo ní ogun ni? Ṣé èmi nìkan ni mo ń larú ogun báyìí kọjá ni?
Am I the only one that is passing through this kind of battle?
Mo jẹ́ olódodo,
I'm faithful.
mò ń gbàdúrà, mo ń san ìdámẹ́wàá mi, mo ràn àwọn ènìyàn lọ́wọ́.
I pray. I pay my tithe. I help the needy.
Kí ló dé tí mo wá ní àwọn ìlà kọjá yìí?
And why am I experiencing these challenges?
Mo ń sọ fún ọ láàárọ̀ yìí pé nínú ìlà kọjá rẹ, ire wà ńbẹ̀, ìyanu wà ńbẹ̀.
I'm telling you this morning that in your challenges, if there are goodness, there's miracle.
Má sọ ìrètí nù o, má sọ ìrètí nù, ìwọ la rán mi sí láàárọ̀ yìí.
Don't lose hope. I've been sent to you this morning.
Dáfídì wípé èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
David said, I believe to see the goodness of God in the land of the living.
Gbólóhùn ìgbàgbọ́
This was the statement of faith.
òun ni gbólóhùn yìí.
That is the word we heard now.
Ọ̀rọ̀ ẹni tó di Kristi mú
And this is the word of a man who is holding on to Christ.
pé ohunkóhun tó lè ṣẹlẹ̀, pé èmi ti gbàgbọ́
That come what may,
Èmi ti gbàgbọ́
I have believed
láti rí ire Olúwa
Láti
to
láti rí ire
rí Olúwa
see the goodness of the Lord in
ní ilẹ̀ alààyè.
ní ilẹ̀
the
ní ilẹ̀
alààyè.
land of the living.
alààyè.
Má gbàgbé ní àkókò ìyàn, Ísákì fúrúgbìn.
Don't forget, in the time of famine, Isaac sowed
Toró gbàgbọ́ pé òun máa rí ire Olúwa.
because he believed he was going to see the goodness of the Lord.
Ní àkókò tí ò yẹ kó fúrúgbìn, ó fúrúgbìn.
The time he ought not to sow, he sowed that seed and he reaped bountifully.
Ó máa ká lọ́pọ̀lọpọ̀. Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I have believed to see the goodness of the Lord in the land of the living.
Ire yẹn ilẹ̀ alààyè ló wà, kì í ṣe ilẹ̀ àwọn òkú.
That goodness is in the land of the living, not the land of the dead.
Yes, sir.
Dáfídì wípé nítòótọ́, ẹ parí ẹ,
David said, surely
Ire àti àánú
ire àti àánú
goodness and mercy
yóò máa tọ̀ mí lẹ́yìn
yóò máa tọ̀ mí lẹ́yìn.
shall follow me
Ní ọjọ́ ayé mi.
lọ́jọ́ ayé gbogbo.
all the days of my life.
Statement of faith.
Ó jẹ́ gbólóhùn ìgbàgbọ́.
Dáfídì nígbàgbọ́ nínú Ọlọ́run.
David had faith in God.
Ó ní nítòótọ́.
He said, surely.
Yẹn ni pé ohunkóhun tó lè ṣẹlẹ̀, ó ti dá òun lójú pé ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn.
He said, come what may. He so rest assured that goodness and mercy shall follow me.
Ọ̀rọ̀ Olúwa tá a kà yẹn, Dáfídì wípé èmi ti gbàgbọ́
David said in that word that I believe to receive the goodness of the Lord in the land of the living.
láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. He's saying, I am so sure now
Ó ń jẹ́ kí ó sọ, ó ń sọ fún wa pé ó dá mi lójú gidi gan báyìí o, pé èmi yóò rí ire Ọlọ́run ní ilẹ̀ yìí, ní ayé yìí.
I shall see goodness in this land, in this world. David was so confident that he made this declaration.
Dáfídì ní ìgboyà gidi gan. Débi pé ó sọ ọ̀rọ̀ yìí jáde pé bó ti wù kí ohun tí mo máa là kọjá lè le tó, bó ti wù kí ìdojúkọ mi le tó,
No matter my circumstances, no matter my challenges, no matter how many times I had tried and failed,
kò ní fi ṣe ìgbà tí mo ti gbìyànjú tí mo ní ìjákulẹ̀,
no matter how many times I've written this exam and I failed,
kò ní fi ṣe iye ìgbà tí mo ti kọ àdánwò yìí.
I am confident of this.
Eléyìí ni ó dá mi lójú pé
I will see the goodness of the Lord
èmi yóò rí ire Olúwa
I will see the goodness of the Lord in
in the land of the living.
ní ilẹ̀ alààyè
the Lord in the land of.
While you are still here on earth,
Yes, sir.
nígbà tí ó ṣì wà ní ayé yìí.
you will see the goodness of the Lord.
Amen.
Ọlọ́run
No matter your challenges, I prophesy to your life, you shall see the goodness of the Lord in the land of the living.
kò ní fi ṣe bí ìdojúkọ rẹ ti le tó. Ó sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ̀. Ó rí ire Ọlọ́run ní ilẹ̀ alààyè.
Are you there? You are listening to me?
Jọ̀wọ́ abẹ́rẹ́ òun gbọ́ mi.
You just lost your job.
Ó ṣe pàdánù iṣẹ́ rẹ̀.
You will see the goodness of the Lord in the land of the living.
Ó rí ire Ọlọ́run ní ilẹ̀ alààyè.
Another job is coming your way.
Iṣẹ́ mìíràn ń bọ̀ wá bá ọ.
A beautiful job is coming your way.
Iṣẹ́ tí ó dára ó ń bọ̀ wá bá ọ.
Are you there? You have series of miscarriages.
Ǹjẹ́ o wà ń bẹ̀rẹ̀ oyún ṣe jábọ́ lára rẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà?
I decree into your life, you shall see the goodness of the Lord in the land of the living.
Mo pa á ní àṣẹ sí ayé rẹ. Ó rí ire Ọlọ́run ní ilẹ̀ alààyè.
You will carry your own babies.
Ó gbé àwọn ọmọ rẹ jó.
Did you hear that?
Ǹjẹ́ o gbọ́n tí mo sọ?
I did not say baby.
Mi ò ní ọmọ kan o.
You will carry your own babies.
Ó gbé àwọn ọmọ rẹ.
Mo fẹ́ kí wọn náà sọ bí Dáfídì ti sọ
I want you to say just as David said.
pé èmi ti gbàgbọ́
Èmi
Right?
Èmi ti
ti
I
gbàgbọ́
gbàgbọ́
believe
láti rí ire Olúwa
láti rí
láti rí Olúwa
to see the goodness of the Lord
Olúwa
ní ilẹ̀ alààyè.
ní ilẹ̀ alààyè.
in the land of the living.
Ohun tí Dáfídì gbàgbọ́ nìyẹn.
That was David's belief.
Bí wọn náà dẹ̀ ṣe gbàgbọ́ yẹn, bó ṣe máa rí nìyẹn.
As you also believe, so shall it be.
Yẹ ká lọ wo ẹsẹ̀ kejì ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Let us see the second verse.
Ẹsẹ̀ kejì yẹn ní ire Olúwa.
And that is the goodness of the Lord.
Ire Olúwa wà Ire dẹ̀ wà lọ́wọ́ òkùnkùn.
There is a goodness of the Lord, and there is goodness in the hand of darkness.
Má sá lọ sọ́dọ̀ òkùnkùn o.
Please don't go to darkness.
Bóyá ó dàbẹ́ ní pé ó ti ń pẹ́.
Probably it looks as though it tarries,
Ó ti yẹ kí ìyanu yẹn ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀.
the miracle ought to happen, but it didn't happen.
Má jẹ́ kí wọ́n fi ọ̀nà mìíràn hàn ẹ́ o.
Don't let them show you other ways.
Olórin yẹn ní ohun ńlá tó ní lọ́kàn. Bàbá tètè ṣe é fún mi.
Ìpinnu tó ní fáyé mi, bàbá tètè wá múṣẹ. Ara tó gbé sí mi nínú kó má bàa rà. Ara tó gbé sí mi nínú kó má bàa rà. Ohun ńlá tó ní, ohun ńlá tó ní ṣe, ohun ńlá tó ní, ohun ńlá tó ní ṣe,
Tí gbogbo ayé ń dúró dè.
Ẹ̀mí mímọ́ gbé jáde.
Hallelujah.
Hallelujah.
Bóyá ó dàbẹ̀ ní pé ó ti ń pẹ́.
Though it looks as though it tarries,
Káyé tó fi ọ̀nà mìíràn hàn án,
before the world show you other ways,
ó máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
you shall see the goodness of the Lord in the land of the living.
Wọ́n la rán mi sí láàárọ̀ yìí.
You are the person God has sent me to.
Ó dàbẹ̀ ní pé ìrìn àjò ìgbàgbọ́ ti ń sú ọ.
It looks as though you're tired of the journey of faith.
Ọlọ́run sì ń gbọ́ àdúrà.
God still answers prayer.
Ọlọ́run sì ń gbọ́ àdúrà o.
God still answers prayers.
Ọlọ́run sì ń ṣe o.
God still does it.
Ìwọ ló kàn ó dẹ̀ máa rí ire Olúwa.
You are the next. And you shall see the goodness of the Lord.
Oríṣiríṣi ire ló wà.
There are different kinds of goodness.
Ire wà lọ́wọ́ Ọlọ́run.
There's goodness in the hand of God.
Ire wà lọ́wọ́ òkùnkùn.
There's goodness in the hand of darkness.
Lọ́wọ́ Sátánì.
In the hand of the devil.
Ire ọwọ́ Sátánì yẹn kì í bá ní dalẹ̀.
The goodness in the hand of the devil does not last long.
Tọwọ́ Olúwa ló ń bá èèyàn dalẹ̀.
That which comes from the Lord is everlasting.
Pa ọkàn rẹ pọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run.
You just put your heart, set your heart towards God,
Kí ìwọ náà sọ bí Dáfídì pé,
and you then speak like David.
ṣùgbọ́n èmi ti gbàgbọ́
But
Èmi ti gbàgbọ́
I have believed to
láti rí ire Olúwa
láti rí ire Olúwa.
see the goodness of the Lord in the land of the living.
ní ilẹ̀ alààyè. Bóyá o sunkún kó tó sùn lálẹ́ àná ni.
Probably you wept profusely before you slept last night.
Bọ́ láàárọ̀ yìí Olúwa nu omijé rẹ nù.
This morning, the Lord wiped your tears.
Bóyá àwọn ohun tó o rò pé ó lè ṣẹlẹ̀
Maybe those things you don't even think would happen.
ló ṣẹlẹ̀ sí ọ.
Those things happen to you.
Àwọn àjálù kan tàbí òmíràn ti ṣẹlẹ̀.
You experience some disasters.
Lórúkọ Olúwa, ó máa dìde padà.
In the name of the Lord, you will arise again.
Nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ, àbò ti ṣubú.
Probably you fell in the walk in your walk of faith, and you are considering that is it over?
Wá ń wò pé ṣó ti tán náà nìyẹn. Kò tí ì tán.
It is not over.
Ó máa dìde lẹ́ẹ̀kan sí.
You shall arise again.
N tó kàn nílò láti ṣe láti rí ire Olúwa yẹn, òun náà ló wà ní verse 14 ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn.
All that you need to do to see this goodness of the Lord is in verse 14 of that scripture.
Verse 14.
Ẹsẹ̀ kẹrìnlá.
Ẹ bá mi kà á, kí ló sọ?
Dúró de Olúwa,
N tó nílò láti ṣe láti rí ire Olúwa náà ni pé dúró de Olúwa.
Just wait on the Lord.
kí o sì tújú ká,
Tújú ká, má kárí sọ.
yóò sì mú ọ lé àyà
Be of good courage,
Yóò mú ọ lé àyà
le.
and he shall strengthen
lé.
Mo ní
thy heart.
Mo ní dúró
dúró de Olúwa.
I say, wait on the Lord.
de Olúwa. O máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
You shall see the goodness of the Lord in the land of the living.
Amen.
Ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
Amen.
You too will testify.
Ìwọ náà máa lọ́jọ́ ayọ̀.
Amen.
You too will have that day of celebration.
Ohun tó nílò láti ṣe náà ni pé kó dúró de Olúwa.
All that you need to do is to wait on the Lord.
Ó ló ti ṣe ohun gbogbo dáradára ní àkókò tirẹ̀.
He has made all things beautiful in His time.
Àkókò tiẹ̀ náà máa dé.
Your time will come.
Amen.
O ti bá aláyọ̀ yọ̀.
You have rejoiced with people.
O ti bá wọn lọ síbi ìgbéyàwó.
You have celebrated with them.
Wọ́n máa wá síbi ìgbéyàwó tiẹ̀ náà.
Amen.
They shall come to your own place
Jésù.
O ti lọ síbi ìsọmọ lórúkọ wọn.
of celebration as well. You have been to their naming ceremony.
Wọ́n á bá wọn náà sọmọ lórúkọ.
Àmín Jésù.
They will also name your own child.
Wọ́n máa bá ẹ yọ̀ fún ayọ̀.
Àmín.
They shall rejoice with you for joy.
Torí pé o máa rí ire Olúwa
Because you will see the
Yes.
ní ilẹ̀ alààyè.
goodness of the Lord in the land of the living.
Lọ́dún yìí ni o,
This year.
Amen.
ó dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́.
Àmín.
And it will happen soon.
Ohun tó o nílò láti ṣe náà ni pé túbọ̀ di òpó Kristi mú.
Just keep on holding on to the pillar of Christ.
Dúró de Olúwa kí o sì tújú ká.
Wait on the Lord and be of good courage.
Má jẹ́ káwọn èèyàn máa bi ẹ́ pé kí ló ṣe yín, kí ló ṣe yín.
Don't let people start asking that what is wrong with you.
Má máa fúnjú pọ̀.
Don't be of bad countenance.
Fi ẹ̀rín sẹ́nu.
Always with a smile on your face.
Tújú ká.
Be of good cheer.
Nígbàgbọ́ pé olódodo ni ẹni tó ṣe ìlérí,
Have faith that the one who promises faithful
yóò sì mú ìlérí rẹ̀ ṣẹ ní kánkán.
and he will bring his promise to pass speedily.
Amen.
Olúwa yóò mú ọ láyà le.
The Lord will make you strong.
Amen.
Ìwọ ṣá ti dúró dè é.
You just wait on him.
Tó bá ti dúró de Ọlọ́run, wàá rí lójú iṣẹ́.
As you wait on him, you will see him at work.
Yes.
Lójú rẹ̀ ló dàbẹ́ ní bó ti ń pẹ́,
Right before it looks as though it tarries.
kò tún pẹ́ mọ́ o.
It's not gonna
Amen.
Torí Ọlọ́run yóò dìde,
tarry again. Because God shall arise
Amen.
yóò fi ire lé ọ lọ́wọ́.
and he shall give you goodness.
Amen.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
Amen.
So shall it be.
Jésù Olúwa wa.
In the name of Jesus, we have prayed.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ já lọ gbàdúrà.
Let us pray.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You say, my Father, I confess my transgression.
Mo jẹ́wọ́ ìrékọjá mi. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
I confess my sins.
Àwọn ẹ̀ṣẹ̀ àìgbàgbọ́.
Every sin of unbelief.
Àwọn ìkóríta tí mo dé tí mo ti sọ ìrètí nù nínú rẹ.
That junction I got and I lose hope in you.
Ọlọ́run dáríjì mi.
Oh Lord, forgive me.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ kí n bá lè rí ire nílẹ̀ alààyè.
Lord, cleanse my sins. That I may see your goodness in the land of the living.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
In the name of
Bàbá mi o,
Bàbá mi o.
my Father,
Olúwa, mo jẹ́wọ́
Olúwa,
Lord,
ìrékọjá mi.
mo jẹ́wọ́ ìrékọjá mi.
I confess my transgression.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi.
Ọlọ́run dáríjì mi.
I confess my transgression at that
Ìkóríta
Pa
junction
tí mo ti hùwà bí aláìgbàgbọ́.
ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dáríjì mi.
where I have acted with
Kó pa
Ìkóríta
unbelief. At that junction,
ẹ̀ṣẹ̀ mi rẹ́.
tí mo ti fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́.
Olúwa, oríta tí mo fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́.
I have questioned God.
Ìkóríta tí ìgbàgbọ́ mi ti ń yẹ̀.
Oríta tí mo ti wà bí aláìgbàgbọ́.
At that junction, my faith is shaken.
Ìkóríta tí mo ti ń sọ̀rọ̀ òdì sí orúkọ
Oríta tí ìgbàgbọ́ mi ti
At
rẹ.
ń yẹ̀.
that junction, I have spoken against the
Nítorí
Oríta tí mo ti sọ̀rọ̀ sí
word of God because of
ìlàkọjá mi,
orúkọ rẹ.
my challenge.
Olúwa dáríjì mi.
Nítorí ìlàkọjá mi.
Oh Lord, forgive me.
Olúwa dáríjì mi.
Olúwa dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa dáríjì mi.
Kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me, Lord.
Olúwa dáríjì mi.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Olúwa dáríjì mi. Kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o, ìgbàgbọ́ mi sinmi lé ọ.
You say, my Father, my faith lean on you.
Lórí ohun tí mò ń là kọjá yìí, Olúwa má jẹ́ kójú ó tì mí.
As touching this thing I'm passing through, don't let me be put to shame.
Ẹ ṣílẹ̀kùn ire fẹ́mi náà kankan.
Open the door of goodness unto me, spirit.
Bó ti gbàdúrà yẹn nìyẹn o.
That is how you are going to pray.
Bàbá mi o, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ lórí ohun tí mò ń là kọjá yìí.
My Father, my faith relies on you. As touching this, my challenges, don't let me be put to shame.
Má jẹ́ kójú ó tì mí. Ẹ ṣílẹ̀kùn ire fẹ́mi náà kankan.
Open the door of goodness unto me.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
Bàbá mi o,
My Father,
Olúwa, ìgbàgbọ́ mi rọ̀
Olúwa, ìgbàgbọ́ mi rọ̀
my
mọ́
mọ́ lórí ohun tí
faith relies on you.
lórí ohun tí mo ń là kọjá yìí.
mò ń là kọjá yìí.
As touching what I'm passing
Má jẹ́ kí ojú ó tì mí.
Olúwa, ẹ má jẹ́ kójú ó tì
through, Lord,
Má jẹ́ kí
mí.
don't let me be put to shame.
ojú ó tì mí.
Ẹ tètè ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Má jẹ́ kí ojú ó tì mí.
Open the door of goodness unto me.
Ẹ ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Má jẹ́ kí ojú ó tì mí.
Open the door of goodness unto me.
Ẹ ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Ẹ tètè ṣílẹ̀kùn ire fún èmi náà.
Open the door of goodness unto me.
Ẹ ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Ẹ tètè ṣí.
Open the door of goodness unto me.
Ẹ tètè ṣí.
Olúwa tètè ṣí.
Oh Lord, open it.
Ẹ tètè ṣí. Ẹ tètè ṣí.
Olúwa tètè ṣí.
Oh Lord, open it.
Ẹ tètè ṣí.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín.
Aráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọlọ́run mi wà?
Lọ́wọ́ mi o,
Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba.
Jésù fi agbára rẹ̀ kò sì ṣe bí aráyé tó béèrè lọ́wọ́ mi o. Pé níbo lọ́lọ́run mi wà? Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba.
Aráyé tó béèrè lọ́wọ́ mi o, pé níbo lọlọ́run mi wà?
Pé níbo lọ́lọ́run mi wà?
Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba.
Jésù fi agbára rẹ̀ ṣe bí aráyé tó béèrè lọ́wọ́ mi o. Pé níbo lọ́lọ́run mi wà? Jésù fi agbára rẹ̀ hàn, kò sì ṣe bí ọba.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
For the name of Jesus once,
Olúwa, káyé ó tó béèrè pé nígbà wo lọlọ́run yóò ṣe é.
before the world will ask that when will God do it?
Àbọ̀tí ẹ̀ tí ń béèrè ni.
Or are they asking already?
Sọ pé Olúwa, ayé tí ń béèrè pé nígbà wo ló ṣe é.
Say, Lord, the world is asking that when will you do it?
Ọlọ́run tètè fàánú ṣe é.
Oh Lord, do it by your mercy time.
Jẹ́ kémi náà rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Let me see the goodness of the Lord in the land of the living.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ayé tí ń béèrè pé nígbà wo ló ṣe é.
the world is asking that when will you do it? Oh Lord, do it by your mercy.
Olúwa tètè fàánú ṣe o. Kémi náà lè rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Olúwa tètè fàánú ṣe.
That I may see the goodness of the Lord in the land of the
Olúwa
Olúwa tètè fàánú ṣe.
living.
tètè fàánú ṣe.
Oh Lord, do it by your mercy.
Kémi náà lè rí Olúwa ní alààyè.
Tètè fàánú ṣe.
Do it by your mercy.
Olúwa tètè fi àánú ṣe.
Kémi náà lè rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
That I may see the goodness of the Lord in the land of the living.
Ẹ bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Tètè fàánú ṣe o.
Do it by your mercy, Lord.
Tètè fàánú ṣe o.
Do it by your mercy.
Tètè fàánú ṣe o.
Do it by your mercy.
Kémi náà lè rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
That I may see the goodness of the Lord in the land of the living.
Jésù Olúwa wa.
In Jesus' name we
Àmín.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
are praying. Call on Jesus once.
Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù yìí, ẹ jẹ́ kí ilẹ̀kùn ire tuntun ó ṣí fèmí náà.
Lord, in this new week, in this month, let the door of new goodness be opened unto me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, lọ́sẹ̀
Olúwa,
Lord, in this new week, in this month,
tuntun yìí, nínú oṣù yìí, ẹ ṣílẹ̀kùn ire tuntun fèmí náà.
open the door of goodness unto me.
Ẹ
Ẹ ṣílẹ̀kùn ire tuntun fèmí náà.
Open the door of new goodness unto me.
Ilẹ̀kùn oore tuntun.
The door of new things.
Olúwa ṣí fún mi.
Oh Lord, open it for me.
Olúwa ṣí fún mi.
Open it for me, Lord.
Olúwa ṣí fún mi.
Open it for me.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín.
Ká tó tẹ̀síwájú nínú àdúrà, mo fẹ́ ká padà sí ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń gbàdúrà.
Before we proceed in the prayer, I'd like us to go back to the word.
Àkọlé iṣẹ́ ìránṣẹ́ yìí ni ire Olúwa ní ilẹ̀ alààyè.
This program is titled The Goodness of the Lord in the Land of the Living.
Ọlọ́run tí a sì ń lò ní Psalm 27 verse 13.
And the word of God is Psalm 27 verse 13.
Ó ní ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
It says, I have believed to see the goodness of the Lord in the land of the living.
Ìyẹn ni pé àwọn ìyanu tó o fẹ́ rí gbà ó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ.
It means the goodness you want to receive has to do with your faith.
Àwọn ìyanu kan ò ní ṣẹlẹ̀ láì jẹ́ pé o gbàgbọ́.
Some miracles will not happen until you believe.
Ìdí nìyẹn tí mo yẹ dá wa dúró tí mo fẹ́ ká gbàdúrà tí mo fẹ́ pè é.
That was why I stopped us so we can pray this next prayer.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
help my belief.
Ó yá àdúrà
In the name of Jesus.
Orúkọ Jésù.
orúkọ
In the name of Jesus.
bàbá mi
Bàbá mi o.
My Father,
o. Olúwa dìde,
Olúwa, Olúwa
oh Lord,
ràn ìgbàgbọ́ mi
dìde.
help my belief system.
lọ́wọ́. Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ayé
Help my belief system.
Sọ fún Ọlọ́run, ó ti ń rẹ̀ mí.
Olúwa dìde.
Tell God I am weary.
Ràn
Ó ti ń sú mi.
I'm getting tired.
Olúwa ràn ìgbàgbọ́ mi
ìgbàgbọ́
Oh Lord, help my belief.
lọ́wọ́. Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Help my belief.
Olúwa ràn
Olúwa, ó ti ń sú mi.
Oh Lord,
ó ti ń sùn.
Ràn
I'm getting tired.
Ràn ìgbàgbọ́ wa lọ́wọ́.
ìgbàgbọ́ mi lọ́wọ́.
Strengthen my faith.
Olúwa,
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Help my faith.
ràn ìgbàgbọ́ wa lọ́wọ́.
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́.
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́, Olúwa.
Help my faith.
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́, Olúwa.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín.
Ìyá wa padà sínú àdúrà tá à ń gbà tẹ́lẹ̀.
Let's go back to prayer we pray before.
Àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, jẹ́ kí ilẹ̀kùn ire tuntun ó ṣí fèmí náà.
Lord, let the door of new goodness be opened unto me.
Mo tún ilẹ̀kùn ire kàn lónìí.
I will knock on the door of goodness today.
Olúwa fàánú ṣí.
Lord, open it up.
Ẹ sọ di àdúrà
In the name of Jesus.
Orúkọ Jésù.
orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, jẹ́ kí
Olúwa, jẹ́ kí
oh Lord,
ilẹ̀kùn ire tuntun
ilẹ̀kùn ire tuntun
let the
jẹ́ kí ilẹ̀kùn
jẹ́ kó ṣí fèmí náà.
door of new goodness open unto me.
Mo kànlẹ̀kùn ire láàárọ̀ yìí.
I knock on the door of goodness
ó lẹ̀kùn
Olúwa
in the
ire láàárọ̀ yìí, Olúwa.
ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí.
Oh Lord, open it. Open it, Lord. Oh Lord, open it. Open it, Lord. Oh Lord, open it. Open it. Open it.
Mo kànlẹ̀kùn ire láàárọ̀ yìí.
I knock on the door of goodness.
Mo tún ilẹ̀kùn náà kàn.
This morning, I knock on the door.
Olúwa ṣí o, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí.
Let it open, Lord. Oh Lord, open it. Oh Lord, open it. Lord, open it. Lord, open it.
Jésù Olúwa wa.
In
Àmín.
Sọ pé láti òní lọ,
Jesus' name we have prayed.
Láti òní lọ,
Say as from today,
ibi gbogbo tí mo bá rìn sí
wherever I step
àti ibi gbogbo tí mo bá dé láyé, ilẹ̀kùn ire yóò máa ṣí fún mi.
and wherever I get in life, the door of goodness shall open for me.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Olúwa, láti òní lọ, ibi gbogbo
Olúwa, láti òní lọ,
as from today,
tèmi àtọmọ àti bá
ibi gbogbo tí mo bá dé, ibi gbogbo tí mo bá rìn sí, ilẹ̀kùn ire yóò máa ṣí fún mi.
wherever I step or get to, wherever I step,
ilẹ̀kùn rẹ yóò máa
the door of goodness shall open for me.
Ilẹ̀kùn ire yóò máa ṣí.
The door of goodness shall open.
ilẹ̀kùn yóò máa
Ilẹ̀kùn ire yóò máa
The
ilẹ̀kùn yóò máa
ṣí.
door of goodness shall open for me.
Ilẹ̀kùn ire yóò máa
ilẹ̀kùn rẹ yóò máa
The door of goodness shall open for me.
ṣí. Ilẹ̀kùn ire yóò máa
ilẹ̀kùn rẹ yóò máa
The door of goodness shall open for me.
ṣí.
ilẹ̀kùn rẹ yóò máa
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Mo mọ̀ páwọn ilẹ̀kùn ire kan ti ṣí fún ọ tẹ́lẹ̀.
I know some doors of goodness have once opened for you.
Ó wá yẹ káwọn ilẹ̀kùn ire mìíràn ṣí.
There are some other doors that should open.
Wà ní bàbá mi o, ilẹ̀kùn ire tó kàn tó yẹ kó ṣí fún mi,
Say, my Father, that door of the next goodness that needs to open for me.
Ilẹ̀kùn ire tó pọ̀ tó yẹ
tí ìlérí rẹ̀ á fi wá sí ìmúṣẹ nínú ayé mi, Olúwa fàánú ṣí fún mi.
For your promise to be fulfilled in my life. Oh Lord, open it to me by mercy.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀
In the name of
Orúkọ
orúkọ
Jesus.
Jésù.
In the name of Jesus.
bàbá mi o.
Bàbá mi o.
My Father,
Olúwa,
Olúwa,
oh Lord,
ilẹ̀kùn ire tó kàn tó yẹ kó fi
ilẹ̀kùn ire tó kàn tó yẹ kó ṣí fún mi, tí àwọn ìlérí rẹ̀ fún ayé mi yóò fi wá sí ìmúṣẹ.
the door of the next goodness that needs to open for me. For your promise to my life to come to pass.
Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Oh Lord, open it. Oh Lord, open it. Oh Lord, open it. Oh Lord, open it. Lord, open the door of goodness for me.
Ṣílẹ̀kùn ire fẹ́mi náà.
Open the door of goodness for me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín.
Àdúrà tí mo fẹ́ pé ìgbà mẹ́ta la ó gbà á.
We are going to pray this next prayer three times.
Wà ní bàbá mi o, nípa Rẹ.
Say, my Father,
By your mercy,
Jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fẹ́mi náà lọ́dún yìí.
let the door of celebration open for me this year.
Ó yá, sọ dé àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, nípa àánú rẹ.
Lord, by your mercy,
Jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fẹ́mi náà.
let the door of celebration open for me.
Nípa àánú rẹ.
By your mercy,
Jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fún mi.
Let the door of goodness
Ọlọ́run, jẹ́ kó ṣí fún mi.
Let it open.
Jẹ́ kó ṣí fún ilé mi.
Let it open for my house.
Jẹ́ kó ṣí fún ẹbí mi.
Let it open for my family.
Jésù Olúwa wa. Dáfídì wípé ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
David said, "But I have believed to see the goodness of the Lord in the land of the living."
Lórúkọ Olúwa, lọ́dún ìwà báwọ̀ náà yọ̀ fún ayọ̀.
In the name of the Lord,
Àmín Jésù.
people shall celebrate with you.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once again.
Bàbá mi o, nípa àánú rẹ, jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fèmí àti ìdílé mi lọ́dún yìí.
My Father, by your mercy, let the door of celebration open for me and my family.
Ẹ yára sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of My Father,
Bàbá mi o.
Olúwa, nípa àánú rẹ, jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ jẹ́ kó ṣí fún èmi àti ìdílé mi.
Lord, by your mercy, open for me and my family.
Ọlọ́run, jẹ́ kó ṣí.
Oh Lord, let it open.
Olúwa, jẹ́ kó ṣí.
Let it open.
Nípa àánú rẹ, jẹ́ kí ilẹ̀kùn ọjọ́ ayọ̀ jẹ́ kó ṣí fèmí àti ilé mi.
By your great mercy, let the door of celebration open for me and my family.
Jésù Olúwa wa.
Jesus' name we have prayed.
Ó gbà ní ìgbà kan sí i.
Pray once again.
Olúwa, nípa àánú ńlá rẹ, lọ́dún tí mo wà yìí, jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fún mi.
By your great mercy, in this year that I am, let many doors of celebration
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, nípa àánú ńlá rẹ,
Nípa àánú ńlá rẹ.
by your great mercy, let the door,
jẹ́ kí ilẹ̀kùn jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fún mi náà lọ́dún Bá Olúwa sọ̀rọ̀.
many doors of celebration open for me. Talk to the Lord.
Jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn ọjọ́ ayọ̀ ó ṣí fún mi.
Let many doors of celebration open for me.
Jẹ́ kó ṣí o.
Let it open.
Jẹ́ kó ṣí.
Let it open.
Jésù Olúwa wa.
In Jesus' name,
Wọ́n á bẹ́ mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀.
I'd like you to begin to prophesy.
Wàá máa kígbe.
You shout.
Èmi Túndé Bámigbóyè.
I, Oluwatobi Daniel, I believe to see the goodness of the Lord in the land of the living.
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Nítorí náà, ohun gbogbo tí mo bá dáwọ́lé yóò máa yọrí sí rere.
So therefore, whatsoever I lay my hands upon shall prosper.
Nítorí náà, ohun gbogbo tí mo bá dáwọ́lé, mi ò ní ṣàṣetì nínú rẹ̀.
So therefore, whatsoever I lay my hands upon, I will not fail in it.
Mi ò ní má mú bọ́.
I will not experience disappointment and failure.
Gbogbo iṣẹ́ tí n bá ń ṣe, mo máa ríre nínú ẹ̀.
Whatever I do, I experience goodness I obtain mercy.
Mo máa rí àánú gbà lórí ẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
In the name of My Father,
Bàbá mi o. Èmi Túndé Bámigbóyè.
I
Mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ.
I declare that prophesy.
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I believe to see the goodness of the Lord in the land of the living.
Nítorí náà, mi ò tún ṣàṣetì mọ́.
So therefore, I will no longer fail.
Mi ò tún má mú bọ́ mọ́.
I will no longer fail.
Ohun gbogbo tí n bá dáwọ́lé yóò máa yọrí sí rere.
Whatsoever I lay my hands upon shall prosper.
Ohun gbogbo tí n bá dáwọ́lé, wọ́n máa rí àánú gbà nínú rẹ̀.
Whatsoever I lay my hands on, I shall obtain mercy.
Láàárín ẹgbẹ́ aláṣetì, a yọ orúkọ mi kúrò mẹ́ẹ̀.
Amongst the big people that fail, my name is removed.
Nínú àwọn ẹgbẹ́ aláṣeyọrí, Olúwa fi orúkọ mi síbẹ̀.
Amongst the successful, the Lord include my name.
Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I believe to see the goodness of the Lord in the land of the
Máa sọ tẹ́lẹ̀ sí ayé àwọn ọmọ rẹ.
Prophesy to your children's lives.
Nínú ayé kan tí àwọn ọmọ mi wà yìí, mo sọ ní orúkọ Olúwa, àwọn ọmọ mi á ríre ní ilẹ̀ alààyè.
In this single world, my children are. I say in the name of the Lord, my children will experience in the land of the living.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ó ní àsọtẹ́lẹ̀ Kojú mi ríre, kétí mi gbọ́ re, kọ́wọ́ mi gbáre mú, kẹ́sẹ̀ mi débẹ̀.
Sing this prophetic song.
Ojú mi ríre, etí mi gbọ́ re, ọwọ́ mi gbáre mú, ẹsẹ̀ mi débẹ̀.
Kojú mi ríre, kétí mi gbọ́ re, ọwọ́ mi gbáre mú, kẹ́sẹ̀ mi débẹ̀. Ó yá.
Ojú mi ríre, Etí mi gbọ́ re, Ọwọ́ mi gbáre mú, ẹsẹ̀ mi débẹ̀.
Ó ríre. Lọ́sẹ̀ yìí. Kojú mi ríre, kétí mi gbọ́ re, ọwọ́ mi gbáre mú, kẹ́sẹ̀ mi débẹ̀.
Ojú mi ríre, Etí mi gbọ́ re, Ọwọ́ mi gbáre mú, ẹsẹ̀
Oríire. Ó gbọ́ re. Ó kú ìgbà méjì á kojú mi ríre, kétí mi gbọ́ re, ọwọ́ mi gbáre mú, kẹ́sẹ̀ mi débẹ̀.
Ojú mi ríre, Etí mi gbọ́ re,
Oríire.
Ọwọ́ mi gbáre mú o, ẹsẹ̀ mi débẹ̀.
Àkójú mi ríre, etí mi gbọ́ re, ọwọ́ mi gbáre mú o, kẹsẹ̀ mi débẹ̀.
Ojú mi ríre, etí mi gbọ́re, ọwọ́ mi gbáre mú o, ẹsẹ̀ mi débẹ̀.
Oríire. Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
For the name of Jesus,
Àwa bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ sínú ọ̀sẹ̀ tuntun yìí.
we prophesy to this new week.
Wà ní mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and I prophesy.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, èmi á rí ire Olúwa ní ọ̀nà mi gbogbo.
As I embark on my journey this week, I shall see the goodness of the Lord in all ramifications.
Gbogbo ibi tí n bá rìn sí, mi ò ní rìn wọnú ogun lọ.
Wherever I step, I will not walk into battles.
Mi ò ní rìn wọnú ibi lọ.
I shall not walk into trouble.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí á jẹ́ ìrìn àjò àánú.
My journey this week will be a journey of mercy, angel of protection, angel of mercy.
Áńgẹ́lì ààbò, áńgẹ́lì àánú, mo rán yín síwájú nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí.
I send you ahead in my journey this week.
Ẹ lọ pa ọ̀nà mọ́ fún mi.
Go and keep the ways.
Gbogbo ibi tí ẹbí mi yóò rìn sí lọ́sẹ̀ yìí, kí ààbò Ọlọ́run ó dájú lórí wọn.
Wherever my family members will step, let the protection of God be over them.
Ó yá àdúrà.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
My Father, I prophesy in the name of the Lord.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, mo máa rí ire Olúwa.
My journey this week, I shall see the goodness of the Lord.
Ní ìrìn àjò mi, ojú ò ní pọ́n mi.
In my journey, I will not be afflicted.
Lọ́sẹ̀ yìí, mi ò ní dààmú.
This week, I will not struggle.
Mi ò ní rìn wọnú ogun lọ.
I shall not walk into battle.
Àwọn ọmọ mi, ààbò Ọlọ́run dájú lórí wọn.
Protection of God is over my children.
Àtèmi àti aya, a ò ní kúrò lábẹ́ ààbò Ọlọ́run.
I am my spouse. Shall not leave the protection of God.
Ìwọ ọ̀sẹ̀ tuntun yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
This week, hear the word of the Lord.
Èmi ò rìn ọ́ rí o.
I have not embarked on you before.
Nítorí náà, mo fi àwọn áńgẹ́lì Olúwa síwájú ní ìrìn àjò mi kí wọ́n pa ọ̀nà mi mọ́.
Therefore, I send the angels of the Lord ahead of my journey for them to keep my ways.
Mo fi àwọn áńgẹ́lì Olúwa síwájú ní ìrìn àjò àwọn ọmọ àti aya mi kí wọ́n pa ọ̀nà mọ́ fún wa.
I send the angels of the Lord ahead of my children's journey and my spouse for them to preserve our way.
Lọ́sẹ̀ yìí, màá rí ire Olúwa, màá rìn àrìnyè.
This week, I shall see the goodness of the Lord. I shall journey safely, and so shall it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Múra kó máa ṣe àmín.
Get set and say amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Ọlọ́run àwọn ọmọ ogun, agbé ọ̀gá tó ló máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
God of hosts, we exalt you because you hear us always.
A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa.
We praise you for the word you sent to us.
A dúpẹ́ fún ọ̀rọ̀ ìtùnú tí ẹ fi bá wa sọ̀rọ̀ pé ká gbàgbọ́ pé a ó rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
We thank you for the word of comfort which you have just spoken into our life, saying that we should believe that we all see the goodness of the Lord in the land of the living.
Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks.
Olúwa tẹ́wọ́ gba ìyìn wa.
Oh Lord, accept our praises.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I prophesy to your life.
Bó o ti gba Ọlọ́run gbọ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó gbọ́ láàárọ̀ yìí.
Just as you believe God and you trust Him for His word this morning, in your journey this week and throughout this year and this month and this year,
Nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí àti jálẹ̀ oṣù yìí àti jálẹ̀ ọdún yìí, o máa rí ire Olúwa.
Àmín Jésù.
you shall see the goodness of the Lord.
Ní ilẹ̀ alààyè, o máa rí ire Olúwa.
Àmín Jésù.
In the land of the living, you shall see the goodness of the Lord.
Nínú ohun tó ń là kọjá yẹn, o máa rí ire Olúwa.
In that your challenge,
Àmín Jésù.
you shall see the goodness of the Lord.
Lórí gbogbo iṣẹ́ tó ń ṣe, o máa rí ire Olúwa.
As touching all that you do,
Àmín Jésù.
you shall see the goodness of the Lord.
Ilẹ̀kùn ire tuntun, Olúwa yóò ṣí fún ọ.
Door of new goodness
Àmín Jésù.
shall be open unto you.
Àwọn ilẹ̀kùn ire tó ti ń kàn tipẹ́ tí ò ṣí, lónìí àánú Olúwa ṣí.
All the doors you've been knocking for long that refuse to open.
Àmín Jésù.
Today the mercy of the Lord open it.
O ti rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ tuntun yìí, o ò ní dààmú,
As you embark on your journey this new week,
Àmín Jésù.
you will not struggle.
ojú ò ní pọ́n ọ.
Àmín.
You shall not be afflicted.
Nínú ìrìn àjò rẹ, o ò ní kàgbákò,
Àmín Jésù.
In your journey, you will not fall victim of calamity.
o ò ní dáràn,
Àmín Jésù.
You will not be implicated.
wọn ò ní dáràn sí Ọlọ́run.
Àmín Jésù.
No one will implicate you.
Ire gbogbo tó wà nínú ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
All the goodness in this week,
Àmín Jésù.
I decree that you shall receive them.
Ní kánkán Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
Àmín Jésù.
The Lord shall hasten to perform his word.
Ààbò Ọlọ́run kó wà lórí rẹ,
Let the
Àmín.
kó wà lórí ẹbí rẹ.
protection of God be upon you.
Àmín.
Let it be upon your family members.
Àwọn ìjì tí ò lè ṣe kó má jà nínú ọ̀sẹ̀ yìí,
Those storms that cannot but strike in this week,
irú ìjì bẹ́ẹ̀ ò ní jà dọ́dọ̀ rẹ.
Àmín Jésù.
such will not locate your life.
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa,
The grace of the Lord Jesus Christ,
Àmín.
ìfẹ́ mímọ́ ti Ọlọ́run,
Àmín.
the love of God,
ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́
Àmín.
the communion of the Holy Spirit, rest
kó sọ̀kalẹ̀ kó máa bá a gbé
Àmín.
and abide with us from now on and forever.
láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Sọ pé èmi ti gbàgbọ́
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Sọ síra rẹ nígbà mẹ́ta.
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I have believed
Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Pariwo fáyàyà.
Fáyàyàyàyàyàyà.
Kẹ́ ní ọjọ́ rere.
Have a good day.